Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Wọ́n ti ní òkú ọlọ́mọ kì í sùn. Àsìkò yìí ni mo tó mọ̀túmọ̀ òwe ọ̀rọ̀ yìí dájúdájú. Abiyamọ ò sì ní gbọ́gbé ọmọ rẹ̀ kó má ta tí wéré. Sépẹ́dìyẹ ò ní kú kẹ́yìn rẹ̀ ó dìbàjẹ́. Àdúpẹ́ owó ọdọọdún tọ́gágun Sani Abacha tó dolóògbé fi ń sọwọ́ ránṣẹ́ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni ó kú sóko ẹ̀gàn, wọ́n ti ní kò kú re. Àwọn tó tún ru òkú, wọ́n tún ru òkú ọ̀hún kọjá ilé. Àwọn tí ń gbẹ́ sàárè, wọ́n ti gbẹ́ lágbẹ̀jìn. Ẹ wá wojú ọmọ agbéwiri. Ewìrì ti wá lóyún atẹ́gùn fún ná. Iná ti ràn má lágbẹ̀dẹ, èèmọ̀ wọnú ọjà òdìkàyà. Ọjọ́kọ́jọ́, ìgbàkúùgbà torílẹ̀-èdè Nàìjíríà bá ti ń lanú ìṣòro àìlówó lọ́wọ́ kọjá, ní gbogbo àkókò tóun gbogbo bá ń gbóná bí alájere, àsìkò yìí gan-an lọ̀gágun Sani Abacha tó dolóògbé máa ń fowó ránṣẹ́ sí wa lórílẹ̀‐èdè yìí. Ó gbẹnu tán, ó fa kíkì. Àkàìmọye orílẹ̀‐èdè ló sì ti gbà láti fowó ránṣẹ́ sí wa lórílẹ̀‐èdè yìí. Ṣé ẹ wá rí pábíyamọ òtítọ́ láàrẹ wa Sani Abacha? Ẹ̀ẹ́n tá a bá ń perí akọni, ń ṣe ló yẹ àfidà lálẹ́ gírẹ́gà. Ọ̀gágun Sani Abacha amakẹ̀dẹ̀dúpẹ́. Kábíyàmó ń mètò fọ́mọ tó bí, àmọ́ mú kọ́mọ ń yangede. Owó lówó ẹgbẹ̀lẹ́gbẹ̀ dọ́là lọ̀gágun Sani Abacha ti ń ṣètọ́jú pamọ́ dè wá. Ṣé ẹ wá rí pàdarí rere tó mọ ohun tó tọ́ fún wa lọ̀gágun Sani Abacha?
Abacha, Abacha máa báṣẹ́ rẹ̀ lọ. Abacha máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń dá wa lọ́rùn. Abacha máa báṣẹ́ rẹ̀ lọ. Ìjàre o. Ìbá wa dúpẹ́ lọ́wọ́ ọ̀gágun Sani Abacha o. Abiyamọ òde ọ̀run, olówó dọ́là. Ṣebílẹ̀ yìí tá a rí là ń ṣàlàyé rẹ̀ fáráyé. Àkàìmọye dollars ni ó sì jáde. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ abiyamọ bàbá wa onídọ́là tí ń bẹ lọ́run.
Àjànàkú, mílíọ̀nù 33 dollars la gbọ́ pé ó fi ránṣẹ́ sí wa lórílẹ̀‐èdè Amẹ́ríkà nínú oṣù tá a lò tán. Ìfẹ́ àníjù tọ́mọ Aláùsá ní sí wa lójó mọ̀ fowó ránṣẹ́ sí wa lọ́jọ́ gbogbo ló ti ṣètò ìkówópamọ́ aláìlópin ọ̀hún sí. Àfi bí ẹni tó ti mọ̀ pé ìyà òun ìpọ́njú mọ́ rápálá wọlé. Ẹni ó ṣerú èyí fún wa lórílẹ̀‐èdè yìí kò ní bẹ́sán fún wọn. Ẹ wá dúró owó tá a gbọ́ tó fi ránṣẹ́ lọ́dún 2020 náà.
311 dọ́là ló fi ránṣẹ́ sí wa ń gbà yẹn, ti gbàgbé. Èyí tá a rí nìyẹn o. Mélòó mélòó la fẹ́ wí? Ah, bí orin Ọlámídé, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó la fẹ́ sọ? Owó tí ò lópin ni.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹ́bọ́wọ́ tá a rí làwa ń ṣàlàyé rẹ̀ fetí gbọ́. Àkàìmọye owó tó ti di rámọ́tà, olórí burúkú wọn ti gbọ́n wa títí títí tí wọ́n ti gbọ́n wa gbẹ. Ẹwà dúró orí tí ń jẹ̀yà tó ṣe pátì mọ́wọ́ bẹnu ti lágbára fún wọn lórílẹ̀‐èdè tá a jọ wà yìí. Ọmọ mẹ̀kúnnù ń jẹ̀yà, àwa ní fọwọ́ mú màálùú lórí, olórí burúkú wọn ní fún wàrà rẹ̀ sápò. 2018, ẹwà dúró owó tó kú Abacha fi ránṣẹ́ sí wa látòrílẹ̀‐èdè Switzerland, ẹ ti gbàgbé. Mílíọ̀nù 3okòólélọ́ọ̀ọ́dúnrún dọ́là ní Jagunlabi fi ránṣẹ́ sí wa. Ìyá 2014, orílẹ̀‐èdè Liechtenstein ló fi mílíọ̀nù lọ́nà 302 dọ́là rán. Ó jọ ń pọ́jọ́ ti pẹ́ tó ti fowó ránṣẹ́ sí wa lórílẹ̀‐èdè yìí gbẹ̀yìn, ló jẹ́ kó wú ọ̀tẹ̀ yìí lé púpọ̀ tó búyàrí. Ọdún 2006, mílíọ̀nù 44 dọ́là pẹ̀lú mílíọ̀nù 450 dọ́là, orílẹ̀-èdè Switzerland náà ló gbà tó fi fowó ọ̀hún ránṣẹ́. Ṣé ẹ wá rí pa àti gbà bó lórílẹ̀-èdè tá a wà yìí? Ìgbà wo wá lọmọ mẹ̀kúnnù fẹ́ mórí bọ́ nínú àjàgà wọn dè wá mọ́? Àyàfi kólúkálukú wa múra. Owó ń bẹ lórílẹ̀-èdè yìí, kèrè mi kọ́ mi báwọn olórí burúkú tí ò tó nǹkan ni wọ́n ń fi gbogbo ìlú fi wá lògbòlògbò.
Bàbá wa Abacha tí ń bẹ ní ọ̀run, ká bu èpè gbóná fún orúkọ rẹ̀, kíjọba rẹ̀ jóná ráúráú. Bá a ti ṣe ń ṣàwárí owó yìí, kó máa lọ bẹ́ẹ̀, àti wo àtìrán rẹ̀, kírú yín má ṣẹyọ lórílẹ̀‐èdè yìí mọ́.
Kí Yorùbá Nation ó dúró. Àmín.
Ẹ wá dúró owó tí EFCC tí wọ́n bá wa gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí Jagunlabi ń gbà yẹn, kèrè mí kọ́. Owó tó lé ní bílíọ̀nù 1.5 náírà tó yẹ kéégún ọmọ Aláùsá tún sẹ́yọ ká sì tún tẹ̀lé. Gbogbo ẹ̀yin adarí wa, wọ́n ti jayé wa máyé, wọ́n ń pọmọ mẹ̀kúnnù lẹ́kún. Ojoojúmọ́ lórílẹ̀‐èdè tiwa ń wọnú ìṣòro kan síṣòro àti rógo lórílẹ̀‐èdè tiwa tí ń jẹ́ Nàìjíríà. Year 23, orílẹ̀‐èdè méjìlá gbọ́pọ̀kú Abacha lò láti fowó ránṣẹ́ sí wa lórílẹ̀‐èdè tá a wà yìí. Orílẹ̀‐èdè New Jersey ń bẹ lára wọn. 160 mílíọ̀nù dọ́là lálákọ̀ọ́rí òkú rẹ̀ ní kí wọ́n fi ránṣẹ́ sí wa. Mílíọ̀nù 78 dọ́là lórílẹ̀‐èdè Switzerland kó kalẹ̀ láì bẹ̀sùbẹ̀gbà.
Ìyẹn ò sí lára mílíọ̀nù 98 dọ́là torílẹ̀-èdè Switzerland fi ránṣẹ́, yàtọ̀ sí mílíọ̀nù 124 dọ́là tí wọ́n kọ́kọ́ fi ránṣẹ́ sí wa lọ́dún 2000. Níbi tá a sì gbọ́ tó lóògbé Abacha fẹ́ràn wa lórílẹ̀-èdè yìí dé góńgó, láti inú oṣù kẹfà 1998 tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ló ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn owó wọ̀nyí ránṣẹ́. Sẹ́ẹ̀rí pé ó gbẹnu tán, abiyamọ òde ọ̀run, olówó dọ́là.
Àjànàkú Akéwì, ibi àwa ń lọ ládé yìí o. Níbo làwọn owó tí wọ́n ti ń gbà látìgbà yìí ń gbé? Ẹ̀gbọ́n náà, mo ní só lẹ́tọ̀ọ́, ṣèjọba Buhari lẹ́tọ̀ọ́ àti máa tún yáwó ládùúrú owó gọbọi tá a ti rí? Kí ni wọ́n fẹ́ fowó ṣe? Kí ni wọ́n ti fi gbogbo owó tí wọ́n ti rí gbà dá lára fún wa lórílẹ̀‐èdè tá a wà yìí? Ètò ààbò ń bẹ ń bẹ tí wọ́n lè kówó lé lórí. Wọ́n fètò ẹ̀kọ́ ṣàwẹ́wà. Ojoojúmọ́ làwọn òṣìṣẹ́ ń daṣẹ́lẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí, wọn ò rówó. Tí wọ́n bá fowó tí ń bẹ ńlẹ̀ tí wọ́n bá fi dá sùn lóhùn, ẹ gbọ́ná sóhun gbogbo òní ń lọ bó ti tọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Èyí tójú sú mi, bóyá káwọn adarí wa tá a ti mọ̀ tí wọ́n ti ṣèjọba lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ ó kú kúkú. Ó jọ ń pókú wọn nìkan ní wúlò fún wa lórílẹ̀‐èdè yìí. Tí wọ́n bá kú, ẹ jẹ́ wọ́n máa lọ. Ẹ jẹ́ kí wọ́n lọ kọ́wọ́ rìn pẹ̀lú Abacha olówó dọ́là tó kú. Bóyá tí wọ́n bá lọ sọ́run, a lè máa gbé ìgbésí ayé ìdẹ̀rùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ọbásanjọ́, Abubakar, Buhari, ẹ ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ bá wa gbéjọba ayé sílẹ̀ kẹ́ ẹ lè máa fowó ránṣẹ́ sí wa. Ẹ̀yin abiyamọ tòótọ́, ṣe é sáré ẹnu gbẹ orílẹ̀‐èdè wa nílò owó. Ẹ gbéjọba lẹ̀ kẹ́yìn náà lè jọ ẹ̀yìn akẹgbẹ́ yín tí ń fowó dọ́là ránṣẹ́. Ire o.
Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí Facebook, Instagram, YouTube channel, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ nsò ń bẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko ni mí, bàbá tí ń sojú alábòsí kàṣà kàṣà.